Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀-èdè St. Lucia. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ló ti rọ àwọn olùkọ́ ní olúùlú ilẹ̀ wa Àbújá láti fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba. Ọ̀kan lára èèyàn gbòógì ní ìpínlẹ̀ Rivers ló ti sọ di mímọ̀ fún ẹni tí wọ́n ní kó máa tukọ̀ ìpínlẹ̀ Rivers wípé kó má ṣe fọwọ́ kan owó ètò ìṣúná èyí tí wọ́n ṣẹ̀ bu ọwọ́ lù. Gbajúgbajà ẹni tí ó jẹ́ agbóhùnsí afẹ́fẹ́ Very Dark Man ni ó ti ṣe àfihàn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkàálẹ̀ kan tó dá lórí ikú Mohbad. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ pé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ akérò tó wáyé ní orílẹ̀-èdè Tanzania, ènìyàn 38 ló gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Deborah Abiodun, ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ṣe jáwé olúborí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀-èdè St. Louis, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Philip Perry, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà láti ṣe àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè méjèèjì náà nípa ti okòwò, àṣà àti ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí àwọn adarí méjèèjì ṣe fi èròǹgbà wọn hàn láti ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ tó wà láàárín orílẹ̀-èdè méjèèjì náà láti lè bu omi rin ìbáṣepọ̀ wọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló yànnàná àwọn nǹkan bíi ìtàn, àṣà àti àwọn nǹkan mìíràn bíi ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè St. Louis, gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe orílẹ̀-èdè náà gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ọ̀rẹ́ àti ẹni tí ó jẹ́ ọmọ ìyá. Gẹ́gẹ́ bí àwọn adarí méjèèjì náà ti ṣe sọ di mímọ̀ níbi tí wọ́n ti sọ̀rọ̀ pọ̀. Bákan náà ni wọ́n mú ẹnu bà ohun tí ó lè mú ìbáṣepọ̀ tó dánmọ́rán wá ní ẹ̀ka ti ètò okòwò, ìbánidòwòpọ̀, ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ọ̀gbìn àti àwọn nǹkan tí yóò dàbí pàṣípàrọ̀ àṣà láti gbọ́ ara ẹni yé. Àwọn adarí méjèèjì náà ṣe ìlérí lákòótán wípé àwọn yóò gbìyànjú gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti mú ìrónilágbára bá orílẹ̀-èdè méjèèjì náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Ọlátúnjí Aláùsá ni ó ti kọminú nígbà tí ó ké gbàjarè fún àwọn olùkọ́ ní olúùlú ilẹ̀ wa Àbújá ní pé kí wọ́n fi ààyè gba ìjíròrò pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn aráabí yìí ṣe ti ń pè fún sísan owó òṣìṣẹ́ tí ó kéré jù, èyí tó mú wọn gùn lé ìyanṣẹ́lódì ní olúùlú ilẹ̀ wa Àbújá. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Ajé láti ìlú Àbújá ni ẹni tí ń ṣe agbẹnusọ fún alákòóso fún ètò ẹ̀kọ́ Fọláṣadé Boríowó ti sọ di mímọ̀ wípé alákòóso náà ló ti pè fún ìjíròrò, ìṣọ̀kan àti wíwá ọ̀nà àbáyọ sí ìyanṣẹ́lódì àwọn olùkọ́ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Bákan náà ló tẹnumọ́ ọ̀rọ̀ wípé ó ṣe pàtàkì láti fi ààyè gba àwọn olùkọ́ wọ̀nyí láti lè kó ipa tiwọn gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe Aláùsá, alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ló ti sọ dímọ̀ wípé ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀ ni yóò sì fi ara jìn fún ìgbé ayé ìrọ̀rùn àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ dímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábẹ́ ìṣàkóso àkọmọ̀nà èyí tí ó gbé dání tá mọ̀ sí Ìrètí Ọ̀tun ni wọ́n ti ń gbèrò láti ṣe àwọn nǹkan bí àkànṣe iṣẹ́ àti àwọn nǹkan mìíràn tó lè mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ àti ìgbé ayé àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹnìkan tó jẹ́ ajìjàgbara tí orúkọ rẹ̀ ń jẹ́ Celestine Akpobari ni ó ti sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n fi sí àga gómìnà fìdíhẹ́ ní ìpínlẹ̀ Rivers, Vice Admiral Ibok Ete Ibas, ní àsìkò rẹ̀ ti tó láti fi ipò náà sílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn èyí tí àwọn àti àwọn èèyàn kan jọ jíròrò sọ lórí ètò amóhùnmáwòrán kan, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lẹ́yìn tí ohun tó ní ṣe pẹ̀lú làásìgbò ní ìpínlẹ̀ Rivers ti wá sí ìyanjú láàrin gómìnà Siminalayi Fubara àti Nyesom Wike àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà. Akpobari ni ó ti wá sọ di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ẹni tí ó wà nínú àjọ kan ni ó ti sọ di mímọ̀ lọ́jọ́ Ajé òní nígbà tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti pagi ìkìlọ̀ fún Ibas wípé kó má fọwọ́ kan ètò owó ìṣúná èyí tí ilé ìgbìmọ̀ aṣòfin ṣẹ̀ṣẹ̀ bu ọwọ́ lù lọ́jọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí. Bákan náà ni ajìjàgbara yìí ké sí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ẹsẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi de ẹni tí ń ṣe gómìnà Siminalayi Fubara. Ẹnìkan tí ń gbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀, ajìjàgbara Vincent Otise Martins tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man ni ó ti ṣe àfihàn ọ̀rọ̀ àkásílẹ̀ kan èyí tí ó wáyé láàrin Sam Larry àti gbajúgbajà olórin Zlatan Ìbílẹ̀, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ohun tí wọ́n mọ̀ nípa ikú olóògbé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Àkọsílẹ̀ ọ̀rọ̀ yìí òun ni ó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti ń gbọ́ ohùn Zlatan àti Sam Larry tí wọ́n sọ̀rọ̀ ní èdè Yorùbá, níbi tí Zlatan ti ń fi àìdùnnú rẹ̀ hàn látàrí bí wọ́n ṣe fẹ́ fa òun sínú ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí Zlatan ṣe sọ di mímọ̀ wípé òun kò fẹ́ ariwo láti orí ẹ̀rọ ayélujára, kí wọ́n dẹ́kun àti máa dárúkọ òun lórí ọ̀rọ̀ yìí. Very Dark Man tó fi ọ̀rọ̀ náà léde lójú òpó Instagram rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun fún Zlatan ní wákàtí 48 láti tètè wá sọ ohun tí ó mọ̀ nípa ti ikú Mohbad. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn ẹ̀kan tí ń bu ẹnu àtẹ́ lu Very Dark Man wípé ó tún wọ́ ọ̀rọ̀ tó ti fẹ́ kó jáde wípé aláìdáni. Níbẹ̀ ni Very Dark Man ti wá dá wọn lóhùn wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu òun gangan ni wọ́n jẹ́ aláìṣe òtítọ́ lórí ọ̀rọ̀ náà, wípé ẹ̀mí Mohbad ló sì rìn káàkiri látàrí pé wọn kò tíì sìn. Eléyìí ni òun gbé jáde láti béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad. Ó wà ní Zlatan, ẹni tí ó mọ̀ nǹkan nípa ọ̀rọ̀ náà tó sì dákẹ́ láti ọjọ́ yìí, kí ló dé tí kò ṣe sọ̀rọ̀ ní ìgbà náà, gẹ́gẹ́ bí Very Dark Man ṣe ti sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé ènìyàn 38 ni wọ́n ti gbé ìkúrú jẹ ní ọwọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ akérò èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Tanzania. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọkọ̀ méjèèjì yìí ni wọ́n fi orí gbára wọn tó fi di wípé wọ́n gbaná lọ́jọ́ àìkú Sunday. Ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé ní Sabasaba ní ìlú Kilimanjaro ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé wọ ọjọ́ Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé táyà ọkọ̀ náà èyí tí ó fọ́ òun ló fà á tí awakọ̀ náà fi pàdánù ìjánu ọkọ̀ rẹ̀, èyí tí ó ṣekú pa ènìyàn 38, tí ènìyàn méjì lára wọn sì jẹ́ obìnrin. Bákan náà sọ di mímọ̀ pé ènìyàn 28 ni wọ́n ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ sí iwájú wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ní ó wáyé ní ọdún 2018, gẹ́gẹ́ bí àjọ elétò ìlera àgbáyé WHO ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ní ó máa wáyé lójú ọ̀nà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù obìnrin ti Super Falcons Deborah Abiodun ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó wáyé lórílẹ̀-èdè Morocco lọ́jọ́ àìkú Sunday àná. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n tẹ̀síwájú bí wọ́n ṣe ń ṣe dáadáa sí níbi ìgbáradì fún ìdíje WAFCON èyí tí yóò máa gbìnàyà ní ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀-èdè Morocco. Abiodun òun ni ó sọ ọ́ di mímọ̀ lẹ́yìn tí ó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé inú òun dùn gẹ́gẹ́ bí àwọn ṣe ṣe àṣeyọrí, pàápàá jùlọ látàrí bí àwọn ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana.
Bí ẹ kò bá gbàgbé wípé góòlù láti ọ̀dọ̀ Chiwendu Ihezuo, Asisat Oshoala, Rasheedat Ajibade ló fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní ọwọ́ láti rí wípé wọ́n jáwé olúborí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ti kó sínú ìsọ̀rí kejì, níbi tí wọ́n yóò ti máa figagbága pẹ̀lú orílẹ̀-èdè Tunisia, Algeria àti Botswana, nígbà tí ìdíje náà yóò máa bẹ̀rẹ̀ lọ́jọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí, kó tó di wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàmìtì.